Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nílé àti lókè òkun, mo kí yín pé a kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé. A kú ìsinmi òní. Ọba mi Èdùmàrè á fi ọ̀pọ̀lọpọ̀ ìsinmi sínú ayé wa o. Àtijẹ àti mu wa, Olódùmarè á fi síbi ìrọ̀rùn o. Ẹ̀yin olólùfẹ́ mi, fídíò kan ni mo tún mú wá ní yàjóyàjó tí mo fẹ́ kí ẹ jẹ́ ká jọ wò. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé tẹ bá ti rí wa báyìí, abala ẹgbà yìí yẹ̀wò, ẹ bá wa dá sí òun náà la wa o. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá mi farabalẹ̀ kẹ́ ẹ bá mi wo fídíò yìí, ẹ gbọ́ nǹkan tí akọni ọkùnrin yìí tó sọ nínú fídíò yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, tí ẹ bá ti wá gbọ́ fídíò yìí tán, bàbá wa kan ó wá fèsì, ó tún ṣe fídíò, ó fèsì sí ọ̀rọ̀ tí arákùnrin tí mo fẹ́ fún yín yìí sọ. Ṣùgbọ́n fáǹfààní ẹ̀yin tí ẹ ti rí fídíò yìí, ṣe mọ̀ pé a sọ fún yín wípé bó bá ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá náà la ṣe máa máa mú wá fún yín lábala tẹ̀sìn ní ti Yorùbá Nation, ní ohunkóhun tí ìbá òwú kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá ń bẹ̀ yẹn àbí ní Nàìjíríà lápapọ̀, a máa máa mú wá fún yín lórí ètò yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa bá wa pàdé àbí tí ẹ máa bá fídíò wa pàdé, ẹ bá wa subscribe sórí YouTube channel yìí kẹ́ ẹ lè máa rí wa wò ní gbogbo ìgbà nígbà tá a bá ti release fídíò wa. Notification á lè máa wá sí orí fóònù yín pé Àrólé Bàbá 1010 o, mò ń ṣe live video lọ́wọ́ o, àbí ní abala ẹgbà yíyẹ̀wò ni mo wà ní o. Notification á lè wá láti lè darapọ̀ mọ́ wa, kájọ kọ́gbọ́n, kájọ lóye, kátújọ ní ìmọ̀ lórí fídíò tá a bá mú wá fún yín. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi gba fídíò yìí.
Kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá, pàápàá jùlọ mo kí àwa Yorùbá, mo kí wa gan-an, ọmọ Nàìjíríà, mo kí wa gan-an. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n fún wa ní impression pé wọ́n kì í sin Ọlọ́run níbi tá a wà yìí. A rí pé wọ́n ń sin Ọlọ́run náà, ó kàn yàtọ̀ sí tọ̀dọ̀ wa ni. A dẹ̀ rí pé wọ́n bẹ̀rù òfin wọn. Nǹkan tí mo kọ́kọ́ rí bí ni pé wọ́n bẹ̀rù òfin ó dà ju Ọlọ́run lọ. Wọ́n bẹ̀rù òfin níbí ju Ọlọ́run lọ. Ṣùgbọ́n bá ṣe bẹ̀rù òfin yẹn, ibi tí wọ́n bá ti bẹ̀rù òfin, wọ́n bẹ̀rù Ọlọ́run nìyẹn. Ẹni tó bá sọ pé òun bẹ̀rù Ọlọ́run ṣùgbọ́n tí kò bẹ̀rù òfin, kò bẹ̀rù Ọlọ́run, ó ti tako Ọlọ́run. Torí pé Ọlọ́run sọ wípé òun ló ń dá àwọn, òun ló máa ń dá olórí, òun ló máa ń dá olórí, òun ló máa ń dá ẹ́ pé òun ló máa ń dá olórí, pé olórí, gbogbo àṣẹ tó lórí bá ń pa ní táìmì yẹn, òun Ọlọ́run ló ń pa. So ẹni tó bá ti tako olórí, ó ti tako àṣẹ Ọlọ́run. Ẹni tó bá ti tako òfin, ó ti tako òfin tí olórí ṣe yẹn, ó ti ń tako òfin Ọlọ́run. Tẹ́ bá dẹ̀ wo gbogbo òfin yẹn, gbogbo òfin tí wọ́n ń ṣe pátápátá, òun ló ń preach morality, pé kéèyàn ṣe dáadáa. Mo bẹ̀ wá, ní tí mo fẹ́ sọ lónìí, mo fẹ́ ká gbọ́ àgbọ́yé ẹ̀ dáadáa. Ṣe rí sísọ sísọ ò pọ̀ bíi sìgbọ́sìgbọ́ o. Tíyẹn bá dẹ̀ ti gbọ́ òyìnbó jù, tó bá ń bá ẹni tí ò gbọ́ òyìnbó sọ̀rọ̀, ó ṣeé ṣe kí wọ́n sì gbọ́. Tíyẹn bá ti gbọ́ Yorùbá jù, tó bá ń bá ẹni tí ò gbọ́ Yorùbá sọ̀rọ̀, ó ṣeé ṣe, àwọn tó máa ń fa àsìgbọ́ nìyẹn o, kí wọ́n sì gbọ́. Téèyàn bá ń sọ̀rọ̀ lọ́wọ́, tẹ́ni tó fẹ́ gbọ́ yẹn bá ń ṣe nǹkan míì, àbó ń gbọ́ nǹkan míì, ó ń gbọ́ papọ̀, ó ṣeé ṣe kí wọ́n sì gbọ́. Méjì ni o, ó di méjì tí mo sọ bẹ́ẹ̀ yẹn o. That is the means. Wọ́n jẹ́ ń sọ Yorùbá, tàbí kẹ́ni tí bá ń sọ òyìnbó ọ̀bá gbé èbó tí ọmọ èbó sọ bíi tèmi yìí, ó ṣeé ṣe kẹ́ni tó gbé èbó dáadáa tó fẹ́ gbọ́ kó sì gbọ́, ó fún òyìnbó pera rẹ̀ lólè. I am a born and bred broadcaster. Wọ́n bí mi sílé èdè ká sọ̀rọ̀ ọ̀rọ̀ tí gbogbo ayé ò gbọ́ lẹ́ẹ̀kan náà, láti máa bá heterogeneous audience of different ideas, different vision, different opinion, different beliefs sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà kó dẹ̀ yé wọn, òun níṣẹ́ broadcaster. Ìdí rèé tí àwa gbogbo ayé ní sọ̀rọ̀, ṣùgbọ́n ìdí rèé tí broadcaster ó fi máa yàtọ̀ sí gbogbo èèyàn yòókù tí bá ń sọ̀rọ̀. Broadcaster ó wo gravity ọ̀rọ̀ tó ń sọ, Ipa wo lọ̀rọ̀ yẹn lè kó? Kí ló lè ṣẹlẹ̀? So ọ̀rọ̀ tí broadcaster ó sọ tó bá wà lórí fóònù tí bá ń bá yàn sọ̀rọ̀ yóò yàtọ̀ sí ọ̀rọ̀ tí ó sọ tó bá wà ní ìta gbangba tí èrò bá pọ̀. Tó bá yẹ pé n tó sọ lórí fóònù yẹn náà ló fẹ́ sọ níta gbangba, yóò yàtọ̀ sí bí ó ṣe sọ nínú ẹ̀kọ́ tá a kọ́. Tí wọ́n bá wá mú ọ̀rọ̀ broadcaster tó sọ tí wọ́n yọ kúrò ńbẹ̀, tí wọ́n fi kún, tí wọ́n yọ, tí wọ́n edit ẹ̀, tí wọ́n gbé síta, ó ṣeé ṣe kẹ́ni yẹn yàtọ̀ sí broadcaster tẹ́ ti mọ̀ lójú yín, nítorí pé number one ni pé ọ̀rọ̀ tó ń sọ lásìkò tó ń sọ yẹn, ó ń sọ níbàámu pẹ̀lú ibi tó wà tó ti ń sọ. So ẹyọ kan tí wọ́n wá yọ kúrò nínú ọ̀rọ̀ yẹn, ẹni tó yọ lè má mọ ìtumọ̀ ẹ̀, ṣùgbọ́n lè jẹ́ pé ẹyọ kan tó yọ kúrò yẹn ni ó tún gbogbo ọ̀rọ̀ yẹn ṣe, ṣùgbọ́n ti yọ kúrò nítorí iṣẹ́ tó fẹ́ fi ṣe. Now, ọ̀rọ̀ one on one, one on one communication tí broadcaster bá sọ ó yàtọ̀ sí public speech tó máa sọ. Now, communication ó ti ní problem. À ń pè àwọn kankan ní blocks and barriers of communication. Ṣe rí blocks of communication ni àwọn tó máa ń dí ọ̀rọ̀ lọ́wọ́. Lára tó máa ń dí lọ́wọ́, psycho wà ń bẹ̀, the psychology, the level tí brain ẹni tó fẹ́ gbọ́rọ̀ wà ní time yẹn. Tí ò bá settle, tó ń ro nǹkan míì, tó ń ro nǹkan míì tó lágbára ju ọ̀rọ̀ téèyàn ń sọ yẹn lọ, ìsọkúsọ lọ̀rọ̀ yẹn ó máa jẹ́, tàbí kó máa bọ́ síbòmíì lára rẹ̀. Ara àwọn blocks nìyẹn, àwọn barriers of communication. Ẹlẹ́ẹ̀kejì ni choice of words, the language. Èdè tá a fi ń sọ̀rọ̀, ó gbọ́dọ̀ jẹ́ èdè tẹ́ni tá a fẹ́ kó gbọ́rọ̀ tó gbọ́yé dáadáa ká tó sọ fún. Number three, òun náà ni pé there must be clarity nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ, bóyá technical or any other barriers. Ẹni tó fẹ́ gbọ́rọ̀ náà gbọ́dọ̀ ní kó ti ready pé ọ̀rọ̀ tó ń fẹ́ gbọ́ yìí, kò sí bó ṣe fẹ́ sọ tó, òun ò ní jọ́ tà létí òun, yóò lù sọ̀rọ̀ yẹn gẹ́gẹ́, tàbí kó ti wá nífẹ̀ẹ́ tó fẹ́ sọ̀rọ̀ débi pé kò tiẹ̀ nílè analyse ọ̀rọ̀ yẹn. Kí ló fa gbogbo eléyìí ni pé after the shows yesterday, after the show, no, today, because a padà ṣètò yẹn wọ èní ni, I put a call through to some of my friends in Christendom, àwọn ọ̀rẹ́ mi tí wọ́n jẹ́ Kristẹni, láti gbọ́ opinions wọn, because ìgbà míì wà tọ́rọ̀ kì í yí àwọn èèyàn. Èmi Oríyọmí Òkìkí Ọmọ Musa, no matter how long my show is, after the show I will listen to my show. A ṣe postmortem of the show. Ẹnìkan lè sọ pé, "Ah, postmortem láìsọ hospital." No, terms tá a máa ń lò ní broadcast industry nìyẹn tá a bá ń ṣe àgbéyẹ̀wò ètò tá a ti ṣe tó ti lọ. Àwọn ọ̀gá wa wà sọ pé ó kù síbí, ó kù síbí, ó kù síbí. Ó ṣeé ṣe ká kù bí kan gbà tá à ń ṣe lọ́wọ́. Ó ṣeé ṣe ká kù bí kan. Kódà ó ṣeé ṣe ká ṣe tó dáa, kí n tá a ṣe bófin mu, ká sì máa bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé tí ẹni tí a ṣe pẹ̀lú ẹ̀ tí ò bá lágbọ́yé lórí ẹ̀, yóò take wa ní extra effort láti ṣe máa convince ẹ̀. Ká kúkú bẹ́ẹ̀, tígbà tínú ẹ̀ bá rọ̀ tán, àwa lè padà jẹ́ kó yé, ká convince ẹ̀, kó mọ̀ pé n tá a ṣe ó dáa. So fún ọ̀pọ̀lọpọ̀ wa, nígbà tí mo parí ètò lánàá, tí mo láàárọ̀ tí mo pè, mo rí àwọn Christian kan tí wọ́n bá mi sọ̀rọ̀, tí wọ́n ní super, àwọn appreciate bí mo ṣe treat ẹ̀ yẹn. Mo rí àwọn tó ní no, àwọn ò like ẹ̀. Kí ló tẹ̀ like ẹ̀? Ẹ tó ló ń like ẹ̀ náà, kí ló tó like ẹ̀? Àwọn tó láwọn like ẹ̀ yẹn, wọ́n sọ pé àwọn like ẹ̀ outrightly, wọ́n ní àwọn like ẹ̀, ṣùgbọ́n ibi kan wà táwọn ò like rárá rárá. Kí ni mo ṣe? Kí ló tẹ̀ like? Máà tó ń sọ̀rọ̀ yẹn, táyà ní kó ka nǹkan tó wà nínú kinní yẹn, tó ń sọ̀rọ̀ burúkú yẹn, ó yẹ kẹ́ fún lésì, ó yẹ kẹ́ sọ̀rọ̀. Ok, mo ti gbọ́.
Ṣé n tẹ́ like nìyẹn? Fine. Mo rẹ̀ tó ní kò tí ì yẹ kẹ́ gbé àpótí ẹ̀rí yẹn wá. Mo ti gbọ́. Mo rẹ̀ tó ní, ah, ẹ ti risk life yín jù, why do you have to go that far? Tó bá yẹ pé ó lè pààyàn bẹ́ẹ̀, ṣe fẹ́ pọ̀ àwọn ọmọ ọlọ́mọ ni? Tẹ́yìn náà bá wà ní Nàìjíríà, tẹ́ bá lọ, tẹ́ lọ gbé, ṣe fẹ́ para yín ni? Mo ti gbọ́. Mo rẹ̀ tó ní, I then after the program, why do you keep àpótí ẹ̀rí to your station? Why can't you let àpótí ẹ̀rí go? Mo ti gbọ́ gbogbo ẹ̀. Ẹ mo rẹ̀ tó ní bẹ́ẹ̀ ṣe sí àpótí ẹ̀rí yẹn, ẹ ti tú àṣírí, kò yẹ kẹ́ tẹ̀ sí rárá rárá. Ok, mo ti gbọ́. Mo rí ẹ tó tiẹ̀ sọ pé, mo rí ẹ tó sọ pé, ah, fantastic job, I love that, tó jẹ́ kérúbù tó sọ pé that is not àpótí ẹ̀rí we know. In fact, it's an eye opener fún ìjọ kérúbù láti mọ tó ń jàpótí ẹ̀rí gan àtàwọn tó yẹ ká gbé fún. Mo ti gbọ́. Gbogbo yín lẹ right, èmi nìkan mo wrong. Ìjọ kérúbù jákèjádò àgbáyé, ibi gígùn yòówù tẹ́ rí kẹ́ ẹ pín sí láyé, I am sorry. I am sorry to death, to the what do I call it? Is it topmost or sacred area of your religion? Sacred area of your beliefs. I am sorry. I'm sorry for bringing Àpótí Ẹ̀rí to the studio. I am sorry. I will tell you the reason why I do all this. Why I brought Àpótí Ẹ̀rí to the studio. Why I did all I do, while I did all I done. I will tell you everything. But whatever I am telling you here, I don't want it to look like just a mere excuse. Excuse, just mere excuse. No. Gbogbo tí mo sọ kò ní kí n má apologize. Ẹ tí wọ́n á sọ pé gbogbo tí mo sọ gan kò ní kí n ṣe tí mo ṣe, fine, àbí? Now, mo ń bọ̀. Some years back, nìbàdàn, ní Ọ̀ṣun, ní Èkó, ní Ògùn, Oǹdó, Ọ̀yọ́ State, tí wọ́n bá mú èèyàn kan wípé ó jí ọmọ gbé, ó jọmọ rẹ̀ o, kò jọmọ rẹ̀ o, bóyá ó ṣe gángangan pẹ̀lú ọmọ, my dear brothers and sisters, wọ́n á dáná sun ni kó tó di pàgídí gbòde. Tí wọ́n bá fura sí èèyàn kan ó gbààyàn lásán, wọ́n á dáná sun ni kó tó di pàgídí gbòde. Tí àwọn èèyàn méjì kan bá ń jà, tẹ́nìkejì bá ṣe bí epo dákú pẹ́rẹ́, ẹni tó jọ ń jà yẹn, wọ́n á dáná sun ni kó tó di pàgídí gbòde. Tí wọ́n bá ń lé olè lẹ́kọ̀ọ́, tí olè sá lọ sáńgòbì kan, tẹ́ni tó wà ń bẹ̀ tó rí pé ó lè sábọ̀ tó náà sá, tó wáyé pé ẹni tí ò jalè yẹn ni wọ́n mú, wọ́n á ju táyà sí lọ́rùn, wọ́n á dáná sun ni. Tẹ́ ẹ bá gbàgbé, màá rán yín létí. Agidigbo is more than a radio station. I cannot count. I cannot say. The one I see with my eyes and the one that just caught me unknown. Ẹ̀mí tí Àgídìgbò ti save, mi ò lè ka iye ẹ̀. Àwọn tí wọn bá ti dòkú lénìí tágídìgbò ti save wọn, mi ò lè ka iye ẹ̀. Human kan wọ́n mú wá láti side mọ́nà tán, wọ́n ti ná, ó ti dìdàkudà. Wọ́n ní wọ́n bá fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n bá ATM cards lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ń ṣe bí wèrè. Ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti pa bẹ́ẹ̀ yẹn, tí wọ́n ní wọ́n á ṣe bí wèrè. Wọ́n mú wá ságídìgbò, wọ́n ti ná bí kókú. Mo ní ẹ mú bọ́ sẹ́yìn kùlé, ẹ̀rọ mi sí lórí, ẹ fi síbì. Ẹni tí bá ti ń gbọ́ mi ti pẹ́ yóò rántí mo ṣe interview fún woman yẹn, jókòó síbẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ mú wá, ẹ máa lọ. Bóyá wèrè ni, bóyá wèrè kọ́, àmọ́ mo gbé kámẹ́rà sí lójú.
Ẹ̀yin tẹ́ ẹ bá mọ woman yìí, ẹ yọjú sí wa. Ṣé wèrè ní lóòótọ́? Ṣé ó ń dọ́gbọ́n ṣiṣẹ́ fáwọn kan ní lóòótọ́? Woman yẹn wà ní ọgbà mi fún ọ̀sẹ̀ 3, à ń fún lóúnjẹ, wèrè náà ló ń ṣe. Nígbà tó yá, mo ní kán sílẹ̀kùn fún ó jáde lágídígbò. Ó ń ṣe wèrè níwájú ilé epo tó wà lẹ́gbẹ̀ẹ́ Àgídìgbò téèyàn bá fẹ́ yà ẹ́. Mo ti rí láàrin títì rí tí mọ́tò ń yà fún, ó ti dá traffic lẹ́yìn lójú títì express. Èmi gán ti ń lọ rí tó jánà. Obìnrin ìwà bọ́ra ẹ̀ sí hóhò, ẹ wò private part ẹ, kò wọ nǹkan kan. Nígbà tó tó time kan, ó wá lọ di ẹrù jẹ́gbẹ́jẹ̀gbọ́n mọ́ gbogbo ara ẹ̀, lè dààmú pé òní. Ọjọ́ kan tí mo wá ń bọ̀, ìkan náà àwọn boys mi wá ní pé, "Ọ̀gá, ẹ mọ ẹni?" Mo ní mi mọ́. Wèrè kan tán mú wá ń gbà kan báyìí tí ẹ tán mú wá tán ní wèrè kọ́ tán ló ń jí àwọn èèyàn gbé ni. Mo ní ẹ̀ mo ní sọ wèrè ní nà. Mo nígbà tí mo ti ń gbélé rẹ̀ lọ́jọ́ ẹ̀, mo ti mọ̀ pé wèrè ní. Thank God for Àgídìgbò, wọn bá ti sọ́nà. Most cases tó ń wá ságídìgbò lénìí, tí ò bá sí Àgídìgbò, wọ́n á ti sun ẹni yẹn ná. Wọ́n mọ bó làwọn lè gbé lọ táwọn ò rí ìdájọ́ òdodo ni wọ́n ṣe ń gbé wá Àgídìgbò. Anybody tó bá ń feel pain pé Oríyọmí rí bọ́lọ̀ ń ṣe ṣe, tó bá yẹ pé o ní ojú inú tó ní ẹ̀mí tí fi ń rìn pẹ̀lú Ọlọ́run, yóò yè, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Torí gbogbo tẹ́ ẹ fi máa ń ṣe ṣóò kọ́ lèmi fi ń ṣe. Mi ò gbé èèyàn wá torí traffic. Mo ṣe case Timothy, mi ò mọ̀ pé wọ́n máa ń gbowó ní YouTube. Àwọn tí ò ṣe case, èmi ń risk life mi, èmi láyé ń rí. Àwọn táyé ò rí pé wọ́n ń risk life wọn tí wọn ò ṣe anything, they made a lot of money on YouTube. Èmi ń ṣe nítorí ẹ̀ mo ṣe ń lo Facebook pé ayé ó tètè rí, káyé ó lè kígbe, kí bọ́ ìyẹn má bàa kú gbé. Mo lèmi fi ń ṣe. Kí n tó parí show, wọ́n á ti rí lórí YouTube, wọ́n á ti rí káàkiri. Ọlọ́run mọ tó ń ṣe, kò kí ń wo, kò kí ṣe rí gbogbo tí mo ṣe ẹ̀gẹ́ kọ́lọ́run wò, ó ń wo àníyàn mi tí mo fi ń ṣe ni. Wọ́n na bíi nìbàdàn lónìí, èmi ni mo change generation kan máa nà èèyàn lánàá bàjẹ́, kódà kẹ́ tó fẹjọ́ ẹ̀sùn tẹ́ bá fẹ́ fi sùn. Wọ́n gbé yẹn kan wá dọ̀ wa, wọ́n ti lù wọ́n, tún dé lọ́wọ́ dé lẹ́sẹ̀, ó mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n wá jùlẹ̀ látòrí mọ́tò, gbogbo ẹ̀jẹ̀ kún gbogbo ara ẹ̀, ó yẹ gbé padà hospital yá, ó yá mọ́tò lídìí wọn, ẹ tọ́jú ẹ̀. Wọ́n làwọn olówó lọ, ẹ má worry, máa sanwó ẹ̀. But henceforth, tẹ́ bá mú yàn, ẹ má máa sọ di pé ẹ̀mí kan ti fẹ́ bọ́ lẹ́nu ẹ̀kẹ́ tó gbé wá bá mi o. Àwọn ọlọ́pàá tá a jọ ń ṣiṣẹ́, wọ́n sọ fún mi. Mo ti undergo training oríṣiríṣi nípa tí mò ń ṣe. Don't get it twisted. Àwọn ọlọ́pàá fi yé wa pé tán bá sáyàn ládàá tàbí ẹ̀mí ti fẹ́ bọ́ lára ẹ̀, àbẹ́jẹ́ ń dà lára ẹ̀, ká má gbà ó tó lè kú sí wa lọ́dọ̀. Then ọlọ́pàá kí ìgbẹ́ ni àpá bá ti wà lára ẹ̀, wọ́n á kọ́ lọ tọ́jú ẹ̀ náà. Wọ́n á bẹ̀rẹ̀ sí sọ fún wọn. I said, I even relay it on my radio that ẹn tẹ́ bá mú wá, ẹ mọ̀ náà bàjẹ́ o. A pé bóyá ẹ mú olè àbẹ́ mọ̀yàn burúkú kankan, ẹ mọ̀ fọwọ́ kàn díẹ̀ o, ṣùgbọ́n ẹ mọ̀ náà bàjẹ́. Tẹ́ bá ti ń nà díẹ̀, ẹ sáré gbé. Mo ti rẹ́ ẹni tí wọ́n fẹ́ nàyàn parí tó park mọ́ lẹ́gbẹ̀ẹ́ tó ní ọ̀yá Àgídìgbò yá. Tí ò bá sí Àgídìgbò, ẹni tó dúró tó fẹ́ gbé yẹn gan, wọ́n sún náà mọ́ ni nà. But torí pé Àgídìgbò will follow that case, á tún tẹ̀lé dọ́dọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá dẹ̀ mọ̀ pé case tá a bá ti tẹ̀lé dọ́dọ̀ àwọn, àwọn ó ṣe dáadáa, á fowó wa gba lọ́ọ̀yà, á ná ìyáláyà owó lórí ẹjọ́ láti make sure pé ẹni tí ó ṣàìdá tìlú gbé wá yẹn ò lọ gbé lọ́fẹ̀ẹ́. Kó tó dé level yìí, ó ní tá a ti ṣe, aráàlú ti ríran rí wa dáadáa, wọ́n ti mọ̀ wá, wọ́n ti mọ̀ ṣe ọwọ́ wa, wọ́n ti mọ̀ tá a gbé lọ́wọ́. Inú jẹ́ kán gbé pásítọ̀ yẹn wá. Ok, obìnrin wèrè tí mò ń sọ yìí, after 3 months, mi tiẹ̀ wá rí mọ́ rárá. Asáwọn èèyàn rí ní woman kan wá chat mi, was it not on TikTok? Òun ti ń pè mí, òun ti ṣe ló wá send picture woman yẹn sí mi. Ó send oríṣiríṣi picture, ìgbà tó fine, ìgbà tó ṣe gbogbo ẹ̀, àti gbogbo ibi tí wọ́n ti gbé woman yẹn dé, tí wọ́n ti wò ń wèrè, tí wọ́n rí wò. Wọ́n á ní ok, A rí ládùúgbò ọ̀dọ̀ wa bọ́ngbà tí mo ṣó ẹ̀, kí ló dé tẹ́ ẹ̀ wá? Wọ́n láwọn ò tètè rí ni, èèyàn kan gan ló send ẹ̀ sáwọn táwọn fi mọ̀. Àwọn family ẹ̀ padà wá. You know what happened? Mo mú gẹ̀ yẹn, wọ́n ní kò síbi táwọn ò ti wò. Mo ní àwa ò wò, ara rẹ̀ ọ̀yà afàfẹ́ tí mo bá wa wo wèrè, ara woman yẹn yá. Mo padà gbé wá sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó padà sọ̀rọ̀ tó múra dáadáa báyìí. Ipa táwa ń kónú ayé nìyẹn. Kò sí iye tí Facebook fẹ́ san fún wa tí ó là wá, kò sí iye tí YouTube fẹ́ san fún wa tí ó là wá. TikTok ò lè sanwó wa. Tá bá ń sanwó síbẹ̀, a kì í gbà àti ìmọ̀ gbà lọ títì. Kì í ṣèyẹn là ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá lè jẹ láti bẹ̀ o, a sì faramọ́. We are saving life. Ìyá tí wọ́n ló sọ̀yàn díṣu, ṣe é rántí? Àwa follow matter yẹn lọ. Wọ́n ti fẹ́ dáná sun lé ìyá yẹn tí wọ́n sùn dédélẹ̀ káwa tó débẹ̀. Àwa là jẹ́ wọ́n sun lé ìyá yẹn náà. Tá a padà jẹ́ ó yé àwọn èèyàn pé kì í ṣe pé ìyá ìsọ̀yàn díṣu. Jungle justice jẹ́ kán pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn torí pé wọ́n à ní gbàgbọ́ nínú àwọn agbófinró wa. Ṣùgbọ́n tó bá ti wádọ̀ tiwa, táwa bá àwọn agbófinró sọ̀rọ̀, àwọn agbófinró wa wọ́n dẹ̀ ń ṣe dáadáa pẹ̀lú wa. So kì í sòní la bẹ̀rẹ̀, kì í ṣe pa bẹ̀bẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ló fi wá ṣiṣẹ́ bẹ́ẹ̀, òun ló rán wa níṣẹ́ bẹ́ẹ̀ tá a jẹ́. So tá a bá ń ṣe, ó dàbí pé ẹ mọ̀ wá. You don't know us, you don't know. Ẹ mọ̀ wá, ẹ mọ̀ pé tómi tẹ̀jẹ̀ ara la fi ń ṣe. Ẹ mọ̀ pé ìfẹ́ for the humanity la fi ń ṣe. Ẹ mọ̀ pé àárín àwa àtọlọ́hun ó ní àníyàn wa wà. You don't understand, you don't understand. Ṣé ẹ gbàgbé pé mi ò kí ń ṣe pásítọ̀ ni? Ẹ mọ̀ rántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé mi ò ń sáàfà, mi ò dẹ̀ kí ń ṣe babaláwo, mi ò ń ṣe lẹ́rìndínlógún, mi ò ní nǹkan kan. Mo kàn jẹ́ mùsùlùmí ni. Wọn sì rán mi níṣẹ́ lọ jàfẹ́ sìn. Mo nífẹ̀ẹ́ ẹ̀sìn mi. A lè sọ̀rọ̀ ẹ̀sìn tá a bá jọ dúró báyìí, kì í ṣe lórí afẹ́fẹ́, kì í ṣe lẹ́nu iṣẹ́ mi. Kí ló dé tẹ́ ẹ máa ń tètè gbàgbé? A ti jà fún ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì over mùsùlùmí, tó jẹ́ pé Kìrìsìtẹ́nì ẹgbẹ́ rẹ̀ gan ò lè jà fún. Tí ò lè jà fún, tó yẹ padà ṣe àṣàṣeyọrí lórí ẹ̀. Ìdí tí a fi ń sọ eléyìí, àwọn kérúbù ni mò ń bá sọ̀rọ̀ lónìí. All kérúbù throughout the world. Nfẹ́ máa dáko, mo máa gélú, mo mọ gbogbo oríṣiríṣi ibi tán máa ń lọ, and I have them as friends. Once again, I am sorry. Ọ̀rọ̀ tí mo wá sọ yẹn ló wá máa lead wa dé gbọ̀ngàn. Tẹ́ ẹ bá wo case gbọ̀ngàn yẹn, wọ́n wá pé máa yẹn sá ọmọ tó kú ládàpá o. Wọ́n wá kó sá ládàpá. Wọ́n wá pé wọ́n gbàyàwó ara wọn o. Wọ́n sọ bẹ́ẹ̀. In fact, ní last week, àníjọ Friday, máà tó mú case wá yẹn gan fẹ́ máa sọ wípé máa yí gbàyàwó òun. Pásítọ̀ yẹn ò fẹ́ kó sọ̀rọ̀ lọ bẹ̀ pé ọ̀rọ̀ àpótí ẹ̀rí ni wọ́n mú wá. So if now you want to draw us back, you want to draw us, I mean, drag us back to ìgbàyàwó, ọ̀rọ̀ àpótí ẹ̀rí yẹn, ìgbórí pàpótí ẹ̀rí pààyàn, ìràpótí ẹ̀rí rí, ìmọ̀ bí ṣe máa ń rí. Mo sámọ̀ pàpótí ẹ̀rí ń bẹ. In fact, mo ti wo movie kan, àwọn Mount Zion, tó yẹ pé àpótí ẹ̀rí tí wọ́n ń rì fáa sí nínú fíìmù yẹn, ọmọ ni, ọmọ ni wọ́n ń rì fáa sí. Wọ́n jí ọmọ yẹn gbé, wọ́n gbé síbì kan, wọ́n wá ń ka àpò pé àpótí ẹ̀rí níbì kan kan kan. Wọ́n sá padà rọ́mọ yẹn ṣe ní nǹkan tí ọmọ yẹn fi padà dé àpótí ẹ̀rí. So that's Mo wo movie yẹn dáadáa, movie àwọn ọmọ Zion. Now, wọ́n ní àpótí ẹ̀rí lọmọ ṣíwò tó fi kú. Bàbá ní àpótí ẹ̀rí kọ́ ló ṣíwò. Kí ni bẹ́nu àpótí ẹ̀rí téèyàn ó fi ṣíwò tí ó fi kú, tó bá di pé n tá a fi ń sin lọ́ọ̀ni tí ò ní nǹkan kan? Tí wọ́n bá sọ pé nìkan sílẹ̀kùn lé àfáà kan wò, ó rí nǹkan kan bẹ̀ inú fi kú, á lọ ọbẹ̀ náà, á lọ gbé wá náà. Ní tó bá síwò, èyí sí Kùránì wò kó kú, èyí sádìtì wò kó kú. Ní tí wọ́n bá síwò nílé àfáà tí wọ́n fi kú, àwa ó dé bẹ́ẹ̀. Abẹ́gẹ́ tẹ́ ẹni a máa débẹ̀ náà. So bàbá tó dẹ̀ ní àpótí ẹ̀rí was consented. The àpótí ẹ̀rí was not brought to the studio under duress. He was consented. Ó fara mọ́. Kí ló wà ní àpótí ẹ̀rí? Ìgbà yẹn ni bàbá yẹn sọ pé wọ́n kọ àwọn kéwú nǹkan kan pé kéwú. Èmi wá ní pé kò ń ṣe kéwú, Arabic language ni. We must not get it twisted. Bí òyìnbó ṣe wà tí wọ́n fòyìnbó kọ báyìí Bíbélì, wọ́n tún ń lo òyìnbó láti kọ nǹkan míì yàtọ̀ sí Bíbélì. Bẹ́ẹ̀ ni wọ́n fi Arabic kọ Alikrihan, wọ́n tún ń lo Arabic láti kọ nǹkan míì. Bàbá ọmọ ò wà convinced pé kì í ṣe àpótí ẹ̀rí ló pa ọmọ òun. Kí wá ṣe bàbá ọmọ o. Ẹ ti rí fídíò táwọn èèyàn ń tú lọ sílé bàbá yẹn, pásítọ̀ yẹn, even before yesterday, níjọ́ Friday, the mob was going there to destroy the house. Tán balẹ̀ bàbá yẹn jẹ́, tán bá bá bàbá yẹn bẹ̀ kan ṣe léṣe. Now they came to Agidigbo. Awọnú matter yẹn, wíwọnú matter pàgídìgbò wọnú ẹ̀ kọ́kọ́ stop pé wọ́n má balẹ̀ yẹn jẹ́. But nígbà tá a máa fi débẹ̀ lọ́jọ́ kejì tá a ṣe program, èrò yẹn ti pọ̀ sí. Àwọn èrò tó pọ̀ sí ń lọ ọbẹ̀ láti bà bẹ̀ jẹ́ ni. Àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì nínú kérúbù ti débẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn. Àwọn yẹn ò gbàgbọ́ nínú wọn. Wọ́n ní wọ́n ti gbàpò tí ẹ̀rí lọ. Àwa dẹ̀ ya police station ká tó débẹ̀ nínú àlàyé wa, tẹ́ ẹ̀ bá gbàgbé. Wọ́n láwọn yẹn fẹ́ gbàpò tí ẹ̀rí, àwọn ò jẹ́ wọ́n gbé nǹkan kan. Àwa wá lọ sí police station tá a ti report pa ń lọ bẹ̀ o. Ibẹ̀ láti pàdé àwọn ẹni yẹn tá a ti jọ sọ̀rọ̀. Àwọn ò gbàpò tí ẹ̀rí. Àwọn family àwọn tí wọ́n ná gbàpò tí ẹ̀rí, tí wọ́n kọ́ ọmọ wọn kú, àmú wọn débẹ̀. Wọ́n ṣí gbogbo mọ́tò wọn hàn, wọ́n rí i pé wọn ò gbàpò tí ẹ̀rí. Àwọn ẹ̀dẹ̀ insist pé àpótí ẹ̀rí ló pa ọmọ àwọn sẹ̀. That drove us back to the house pẹ̀lú àwọn ìjọ kérúbù tó wá. Àwọn ìjọ kérúbù tó wá jẹ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lórí fífọ ìjọ yẹn mọ́ kí aburú má bàa ṣẹlẹ̀, ká má bàa máa pè wọ́n lórúkọ burúkú. Awọbẹ̀ gbogbo tí wọ́n sọ náà lẹ́ ń gbọ́, tí wọ́n pé ẹ mú ọpọ́n ọlà yẹn, ẹ ṣe kinní kan, ilé kan ló ṣe lé, kinní kan ló ṣe lé. So kò dẹ̀ sẹ́ni tí ó mọ̀ pé nínú kérúbù wọ́n máa ń fèdè fọ̀, wọ́n máa ń sọ lárúbáwá nǹkan kan náà tẹ́lẹ̀. So tí wọ́n bá fi lárúbáwá kọ nǹkan tá a rí ń bẹ̀, èmi ò lè kà á, èmi ò lè kà á kí n sọ̀túnmọ́ rẹ̀. Àwọn tó lè kà á tí wọ́n sọ̀túnmọ́ rẹ̀ yẹn, wọn kì í ṣàfáà, àwọn ọmọọṣẹ́ mi táwọn nímọ̀ nípa èdè lárúbáwá ni. Tó bá jẹ́ pé French lẹ gbé wá Àgídìgbò, ẹni tí ó bá yín sọ wà ń bẹ̀. Tó bá jẹ́ pé Igbo lẹ gbé wá, ẹni tí ó sọ wà ń bẹ̀. Tó bá jẹ́ pé Hausa lẹ gbé wá, ẹni tí ó sọ wà ń bẹ̀. Those are the people that can read that particular letter, that particular language, and translate it to us. Nígbà wọn dẹ̀ ká, wọn sọ nǹkan tí ò sí ń bẹ̀. TikTok mi tí mo sọ, Oríyọmí Hamzat 23 ni. Oríyọmí Hamzat 23, Oríyọmí Hamzat 23. Ẹ bá ń follow ẹ. Àtẹ tó fẹ́ bú mi, àtẹ tó fẹ́ kí mi, àtẹ tó fẹ́ sọ̀rọ̀, ẹ follow ẹ, Oríyọmí Hamzat 23. So ńgbà wọn dẹ̀ gbé jáde, ńgbà tá a wá gbé jáde lọ́hùn, tẹ́ bá rí i pé àwọn ọmọ ìlú yẹn gan yarí pé wọn ní gbàpò tí yẹn lọ. Why? Wọ́n ní ìgbà tó kọ́kọ́ fẹ́ wọlé, ṣe rí i pé àwọn tó wọlé ò pọ̀, àwọn tó wọlé ò pọ̀. Wọ́n ní káwọn díẹ̀ wọlé bọ́, àwọn tó wà ń ta fẹ́ mọ tó wà nú àpótí yẹn sẹ̀, àwọn gbọ́dọ̀ rí. Àwa bàbá tí wá wá tó jẹ́nu àwọn tó ń ṣètò àwọn kérúbù yẹn wá ní pé elé nígbà tán ti ṣíwò fúnra wọn náà ṣí o, tán wò tán rí pé kò sí nǹkan tó lè pààyàn bẹ́ẹ̀. Nígbà wọn ní nǹkan ń pààyàn tí wọ́n sì dé pa reasonably, ní tí wọ́n ní ń pààyàn tí wọ́n dé pa, a gbọ́dọ̀ ṣíwò. Kò sí ní tó kàn wá pé lápòtí ẹ̀rí tán bá sọ pé ń pààyàn, torí pé wọ́n ní ń pààyàn táwa ò sì gbọ́ pápòtí ẹ̀rí pààyàn rí, ìlà fi sí i wò.
Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì ní í ṣètò yẹn, tí ò bá ṣe bá ń lánàá, ó ṣàbòsí. Bẹ́ẹ̀ ni, kò ṣe dáadáa. Forget about religion here, forget about religion. Islam gun ò kọ́ wa ká ṣàbòsí Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì gan tó bá ṣàbòsí mùsùlùmí, ní tó wù ní í ṣe, Kìrìsìtẹ́nì ò kọ́ kó ṣàbòsí. Yes, Kìrìsìtẹ́nì ò kọ́ kó ṣàbòsí, òdodo ló ní àsọ. Ah. Ànábì ní kò akọ́ wà láwùkánà mú rọ̀. Bíbélì ní olódodo ọ̀làyà bí kìnìún, ẹlẹ́sìn ó sá nígbà tẹ́nìkan ò lè. Wọ́n ń sọ nípa pàtàkì òdodo nígbà wọ́n dẹ̀ gbé dé. Nígbà wọ́n àgbà kan gbé wá, Mórítì kan sọ fún Ismail pé sọmọ gbọ̀ngàn ni yín ni, sẹ́yìn mọ tí wọ́n ti ṣe ni, sẹ́yìn mọ kinní kan ni, tó ń bàjà pé àwọn bàkú tí ẹ̀rí ń jẹ́ ni wọ́n ní gbé lọ. Tán bá gbàkú tí ẹ̀rí lẹ́ẹ̀bẹ̀ yẹn, tán bá fọ mọ́lẹ̀, tán bàjẹ́, wọn ní bàjẹ́ ju wọn ní bàjẹ́ mọ́ ní àpótí ẹ̀rí. Wọ́n bà nǹkan míì jẹ́ lẹ́yìn àpótí ẹ̀rí. Tí kinní yẹn bá fi bẹ̀rẹ̀, tíjà yẹn bẹ̀rẹ̀, wọ́n máa fà á lọ náà ni, wọ́n máa fà á lọ, fà á lọ, fà á lọ, fà á lọ náà ni, tí wọ́n fi ba tí ó yẹ kí wọ́n bàjẹ́ jẹ́, yóò dẹ̀ di wàhálà. Peacemaker làwa o, peacemaker ni wá. Àwa ò sí nínú àwọn tí ń jìjà ẹ̀sìn. Ẹ̀sìn tí mo nígbàgbọ́ nínú ẹ̀ ni mò ń ṣe, èyí tó nígbàgbọ́ nínú ẹ̀ ló ń ṣe. Bẹ́ẹ̀ ni, n tó wù kálukú ní í ṣe, kì í ṣe wípé ẹnìkan ní ó fọ́ọ̀sì ẹnìkan ṣẹ̀sìn kan. Tó bá sì wù Ọlọ́run kí gbogbo wa ṣẹ̀sìn ẹyọ kan, ẹ̀sìn ẹyọ kan náà la máa ṣe. Forget, ẹ gbàgbé ẹ̀sìn, ẹ gbàgbé ẹ̀. Tó bá yẹ pé àwọn kan rò bẹ́ẹ̀, dákun, ẹ má rò bẹ́ẹ̀, ẹ má rò bẹ́ẹ̀. Ẹ̀yin Kérúbù àti Séráfù, lẹ́ẹ̀kan sí, ẹ má bínú, ẹ má bínú. Tó bá yẹ pé ó dùn yín, ẹ láìkí bó ṣe jẹ́, bó ṣe rìn wá bẹ́ẹ̀ náà ló jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Torí pé tá a bá ṣe bẹ́ẹ̀ lánàá, ẹ̀yin Kérúbù, kò sẹ́ni tí ó gbàgbọ́ pé àpótí ẹ̀rí kọ́ ló pọ̀ mọ́. Ọwọ́ ohun tí wọ́n kọ sára kinní gan, ká mọ̀ ká gan, wọ́n sọ pé nǹkan kan níbẹ̀ lára rẹ̀, aburú ní í ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n làbúrú ní sẹ́yìn ò mọ̀ pé bá a ṣe ká yẹn gan, a fi exonerate bàbá yẹn ni, a fi yọ ọ̀ràn kúrò lọ́rùn rẹ̀ ni. Gbogbo àwọn tí wọ́n fẹ́ bàjẹ́ tán ṣe gbogbo ẹ̀yẹn, àwa promise wọ́n bẹ̀ pé gbogbo tó wà ń bẹ̀ lẹ́rìí tẹ́ fi mọ̀ pé bóyá ń ló pa, bóyá ń kọ́ ló pa. Gbogbo tó wà ń bẹ̀ náà la sì fi hàn wọ́n yẹn. Gbogbo tó wà ń bẹ̀ pátápátá la fi hàn wọ́n yẹn. Wọ́n tí wọ́n kọ́ ní o, tí wọ́n kọ́ yìí ìtumọ̀ ẹ̀ ní o, tí wọ́n kọ́ yìí ìtumọ̀ ẹ̀ ní o, eléyìí ìtumọ̀ ẹ̀ ní o. Halas, ní ò bá sí wàhálà mọ́, oníkálukú bá ń lọ làálàáfíà. Ẹ wá má gbàgbé lórí ètò yẹn, a padà sọ ọ́ wípé poverty ló pọ̀ mọ́ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ wo ètò yẹn, ẹ fura pé tó bá ṣe irú ìlú tá a wà yìí ni, ó ṣeé ṣe kọ́mọ yẹn má kú. Sọ́rí, irú ìlú tí mo ti wá bá wọn lálejò yìí, ó ṣeé ṣe kọ́mọ yẹn má kú. Torí pé àwọn ọmọ òbí ọmọ yẹn ò ní owó tí ọmọ yẹn fi lè ní access sí health care ní time yẹn. Tó bá jẹ́ pé ibi tí wọ́n ti lè tọ́jú èèyàn tí wọ́n ó gbowó létà ìní, ó ṣeé ṣe kọ́mọ yẹn má kú. Typhoid a máa pààyàn dáadáa dáadáa, typhoid máa ń pààyàn. Tó bá ti mú yàn báyìí gbà mí, ìfun ní ó máa sáré láti ba ìfun jẹ́ nígbà míì. Ká ní bàbá ọmọ yẹn lówó, ó ṣeé ṣe kọ́mọ yẹn má kú. Wọn lówó náà fi kúrò lọ́dọ̀ nọ́ọ̀sì náà fi lọ. So àpótí ẹ̀rí, we don't have any issue with àpótí ẹ̀rí. I don't have any issue with the Christendom. I don't have any issue with Kerubu and Seraphim. I don't have any issue with Kerubu and Seraphim. With this show, any other person That feel offended from the show, I have apologized to the body concerned. But are we conscious enough láti rí ní tó ṣẹlẹ̀ lórí show yẹn lánàá sá? A lè wà conscious. Ọ̀tọ̀ ni tá a máa sọ. Ṣé wọ́n ti máà tí wọ́n ní ó pààyàn ní Mọ́níyà ní Akínyẹlé, tí wọ́n ní wọ́n jùyàn sínú kànga? Ẹ rántí ẹni tó jẹ́ landlord, chairman landlord community yẹn, àáfàá ni. Àáfàá ni wọ́n ń pe ẹni tó pààyàn. Ṣé ẹ rántí pé ẹni tó wá àti landlord yẹn sọ pé kí òun ṣàfà? Ṣé ẹ rántí ṣá? Ṣé ẹ rántí pé mo change ẹ̀ pé àáfàá ni, pé because àáfàá ni wọ́n ń pè kó tó dáràn, kò wá lè dáràn tán ká wá sọ pé olóògùn ni, kì í ṣàfà, àbí ká pè ní babaláwo? Mùsùlùmí mà ní mí. Ó yẹ kó yé yín bẹ́yẹn. Ẹ̀yin kérúbù, ẹ má bínú. Ẹ̀yin kérúbù, ẹ má bínú. Ẹ̀yin kérúbù, ẹ má bínú. We appreciate you. So that program is done and is done, and we thank God it is done peacefully and professionally and professionally and professionally. Iṣẹ́ wa ó ní láti educate, ká enlighten àwọn èèyàn, ká dẹ̀ entertain wọn. Yes, we can mobilize, láti mobilize against the bad thing in the society, ká dẹ̀ mobilize for the good things in the society. Those are the job of broadcaster. Thank God we have done it. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin kérúbù, lẹ́ẹ̀kan sí, tẹ́ bá feel offended with the nature and the style of handling the show, once again, we apologize. Ẹ má bínú. For the kérúbùs, kérúbù and seraphim. Ẹlòmíì inú kérúbù sí inú àti bí ìmọ̀ tó ń bí inú. Mi ìmọ̀ àpótí ẹ̀rí, mi ìrápótí ẹ̀rí, mi ìmọ̀ṣẹ́ tó ń ṣe, ìmọ̀ tó ń ṣe. They brought the matter, we have to treat it. Ẹ̀yin tẹ́ ń bínú, ẹ fúnra yín pé wáyé pé kérúbù ní tẹ́ fi ń bínú, wáyé pé èsì kérúbù tẹ́ wá fẹ̀sùn yẹn kàn tí mo wá gbójú. Ẹ kí ni ẹ máa sọ? Ẹ ní mi ò ṣe dáadáa tó bó jẹ́ kérúbù ní àbí nǹkan kan ni. We have to deal with it the way it is. Forget religion when Oriyomi Hamzat is handling matter. Humanity first. And my religion does not call for sentiment. My religion does not call for bias. And don't ask me if I'm a police or I'm a court or I'm anything. Police ń ṣiṣẹ́ wọn láàyè wọn. Ilé ẹjọ́ ń ṣiṣẹ́ wọn láàyè wọn. Àwa náà ń ṣiṣẹ́ wa níbàámu pẹ̀lú òfin. God bless you all. Thank you.
Ọlọ́run lókè ọ̀run àti láyé, àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn pátápátá níbi gbogbo tẹ́sí lórí ọ̀fẹ́ àti wò mí. Mo gbàdúrà fún orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó ń gbọ́ mi, tó ń wò mí nílùúkìlù tó wà, ó máa méke, ó máa rí tiẹ̀ ṣe, ọkàn ẹ máa balẹ̀. Ayé ò ní ta ẹ́ ní ọfà àṣìṣe, ayé ò ní bínú paná ògo rẹ. Ẹni tó bá ní lọ́kàn láti paná ògo rẹ, Olúwa kó ṣe ìdájọ́ wọn. Kí ọkàn rẹ kó balẹ̀. Májẹ̀mú ogun tó ń jà ẹ́, tó ń ja ọmọ rẹ, àfàwé májẹ̀mú náà yá in the mighty name of Jesus Christ, amen. Mo kí gbogbo orí, gbogbo ọkàn lẹ́ẹ̀kan sí i. Ẹ má bínú, ọ̀nà ìrìn àjò méjì díẹ̀ ni ò jẹ́ kí n dá sí ọ̀rọ̀ àpótí ẹ̀rí tí ẹ̀ ń pè mí, tẹ̀ ń béèrè, tẹ̀ ń send oríṣiríṣi sí mi. Àpótí ẹ̀rí versus Oríyọmí Hamzat, Alihaj Oríyọmí Hamzat, Alihaj Oríyọmí Hamzat, Alihaj Oríyọmí Hamzat. Mo gbàdúrà fún ẹ o, ibi tó ti ń jẹ tó ti mu ò ní bàjẹ́, ó mà ní ṣìṣe, ọfà ṣiṣẹ́ ò mà ní bà ẹ́. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya. Ẹ jẹ́ kó wo èmi kó yé eyín gidi o. Bíbélì ti wá sọ wípé ọlọ́gbọ́n ọmọ fi ọgbọ́n ṣe iṣẹ́ ìrìjú rẹ̀. Mo ti padà rí àwọn apology video tẹ́ ẹ ṣe. Ó yẹ kẹ́ ẹ dá ojú yìí mọ̀ bí a ti ṣe ń wò yín ta fẹ́ràn yín lọ́pọ̀lọpọ̀. A rí i pé ẹ fi ẹ̀sìn bọ ọ̀rọ̀ ìrìn àjò ayé yín, ṣùgbọ́n lọ́wọ́ yìí ó ti ń dàbí ẹni wípé ọ̀rọ̀ ẹ̀sìn ó ti fẹ́ máa dọ́gbọ́n wọnú rẹ̀ díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí òye àwọn ènìyàn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I repeat, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bẹ́ẹ̀ bá rántí ojú yìí, mo wá sí Àgídìgbo nígbọ̀rọ̀ Muideen àti Àgbàlá Gabriel. Mo kíyèsí pẹ́yìn fúnra yín lẹ ti rí mi through CCTV. Ẹnìkan béèrè kí ni mo fẹ́, mo dẹ̀ sọ pé a wá láti rí yín ni látòdìdí ìlú Èkó. Ẹlẹ́wà nínú mítìn lọ́jọ́ yẹn. Tó bá jẹ́ pé kó mọ́ bàjẹ́, àlàáfíà àtúntò òlúlẹ̀ ń ṣe, tírú èmi náà bá lè gbéra lẹ́kọ̀ọ́ wá bá yín, mi ò rí n tó lòdì nínú ká mọ́ ríra. Ṣe mọ̀ pé dọ̀la ayé gbàgbọ́ wípé ẹ̀yin lẹ domi Àgbàlá Gabriel àti Muyideen rú dọ̀la, a lè mú kó lọ́kàn ẹlòmíì. Mo dẹ̀ torí ẹ̀ gbéra wá, ẹ dẹ̀ rí mi, ẹ tún rán nínú àwọn èèyàn yín kó wá record mi sílẹ̀. Síbẹ̀ ọ̀rọ̀ yín ò padà lójú ọ̀rọ̀ tá a rò pé ó máa bí abo, ọmọ ń padà bí akọ. Lórí ọ̀rọ̀ alápòtí ẹ̀rí, ibi tí mo ti rí pókù díẹ̀ káàtó ní ìsà Alhaji Hamzat Oríyọmí. One, mo wo ètò yín kan wípé ẹ ò sí nílé, ẹ wà nílùú òyìnbó, ayọ̀lẹ́ òde o, ṣùgbọ́n sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ń gbọ́. Bí ẹ bá rò pé one, ẹ lè yẹ̀yẹ́ àwọn Kìrìsìtẹ́nì. Two, ohun tó wà nù rédíò àpótí ẹ̀rí ẹ fẹ́ mọ̀ ọ́, yóò mọ̀ lágbára díẹ̀. Ẹ̀sẹ̀ foníkálukú tiẹ̀ lẹ̀ ní mùsùlùmí, aláwọn súfí, àní ẹ̀yà míì lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 lọ. Láì bá sí wàhálà, láì sí ìdààmú, kò sẹ́ni tó lè tàn dí wọn wò pé kí ni wọ́n fi ń ṣagbára o. Èmi ò lápótí ẹ̀rí o, ṣùgbọ́n ọmọ Kìrìsìtẹ́nì ni mí, aláṣọ funfun ni mí, mi dẹ́ ń fẹ́ kí epo kó ta sí àlà wa rárá. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tó mú kú ọmọ dání, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n olóye, mo rí pé ẹ ti sọ òkodoro ọ̀rọ̀ níbẹ̀. Kí ló òkodoro ọ̀rọ̀? Ẹ ti pe nurse lẹ́ni àkọ́kọ́ tó jẹ́ witness. Nurse yẹn dẹ̀ perfect iṣẹ́. Ó ní ẹ wò ó, ìwé tó ń fi ṣe test líléyìí, typhoid and malaria. Ó dẹ̀ ti jẹ́ kí ẹ̀jẹ̀ ọmọ yẹn short, ọmọ yẹn ní convulsion. Now from there tó ń treat ẹ̀, ó rí pàgbára àwọn ògbé, ó rí fa ẹ̀. Bàbá ọmọ ní tiẹ̀ lọ́wọ́ o, bàbá alápòtí ẹ̀rí ní tiẹ̀ lọ́wọ́ o, ìyàwó tó fọkọ́lẹ̀ lọ fẹ́ òmíì ó ní tiẹ̀ lọ́wọ́. Gbogbo ayé ló mọ̀ wípé bó ṣe rí nìyẹn sà. Ṣùgbọ́n kókó ikú tó pọmọ number one, ẹ fojú rí pé kì í ṣàpótí ẹ̀rí, ẹ̀dẹ̀ confirm ẹ̀ wípé poverty ló pa ọmọ yẹn. Poverty, tá a bá tún sọ pé poverty, á tún sọ pé carelessness bàbá yẹn, nítorí pé ó ti ń wá bó ṣe fẹ́ fi ọ̀ràn ọmọ yẹn mọ́ bàbá pásítọ̀ yẹn lọ́rùn. Tí bàbá yẹn ọ̀bà lápòtí ẹ̀rí tí kì í ṣe pásítọ̀, tí wọ́n dẹ̀ jọ fa ọ̀rọ̀ ìyàwó, for sure nígbà tó ọmọ yẹn bá kú, ọ̀dọ̀ ẹ̀ náà ló máa backfire sí pópa òun lọ́mọ. Ọ̀rọ̀ àpótí ẹ̀rí ò ní wọ̀ ọ́. Ká ní bàbá yẹn ò ní àpótí ẹ̀rí, ká ní kò ṣàjọ̀dún àpótí ẹ̀rí, ká ní kò gbé àpótí ẹ̀rí káàkiri. Ṣùgbọ́n tó lè dùn létí ayé òun lẹni yẹn lò. Ẹ dẹ̀ gbọ́, ẹ rí, ẹ wádìí ẹ̀ fínífíní bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
Ẹ ti confirm ẹ̀ pé poverty, àìmójútó ọmọ yẹn, carelessness ni wọ́n fi pa ọmọ yẹn dànù. Ẹ ní kí nurse máa lọ. Láti bẹ̀ yẹn, gbogbo èèyàn mọ̀ pé case tán. Ṣùgbọ́n láti ọ̀dà kan lọ gbé àpótí ẹ̀rí wá láti Gbọ̀ngán wá sí Ìbàdàn, kìí ṣe kó kù díẹ̀ sá, ó kù púpọ̀ káàtó. But thank God, ọ̀rọ̀ tá a rò pé yóò bá kan ẹja ló padà bí ìta rò pé yóò bí ẹja ó bí akàn. Ntẹ́ ẹ lérò pé bànú àpótí yẹn kọ́ lẹ bá. Ẹ̀yin fúnra yín mọ̀ wípé àdúrún mọ́ ni àpótí ẹ̀rí kọ́ ló pa ọmọ. Ṣùgbọ́n tó jẹ́ kí n bọ́ ta ni wípé ẹ wá ń lo ohun méjì pé ẹ ò lè sọ pé òun kọ́ ló pa ọmọ, ẹ̀dẹ̀ lè sọ pé òun ló pa á. Àwọn èèyàn débẹ̀, wọ́n rí, wọ́n sí i, wọ́n fọwọ́ kàn án, wọ́n ṣe gbogbo ẹ̀, kò sẹ́ni tó rí fọ́, kò sẹ́ni tẹ́dọ̀ dùn. Still yet, ẹ sì fi ń yé wa wípé ẹ ò lè sọ pé àpótí ẹ̀rí yẹn kọ́ ló pa á. Ó ń tẹ̀ ń try láì sọ ni pé gbogbo ibi tí wọ́n bá ti gbúròó àpótí ẹ̀rí, kó ń kálukú máa sá, ikú tí pani ni. Ẹ jọ̀ọ́ sà, àwa ò wá kọ́ bàjẹ́ fún yín, àwa kọ́ bàjẹ́ fún ẹ̀sìn yín. Ẹ jọ̀wọ́ torí Ọlọ́run, ibẹ̀ ló mú mi kọ́ mi. Ṣe rí ti bàbá yẹn, pásítọ̀ lè wà lára rẹ̀. A dẹ̀ ní interest lórí pé fẹ́ ṣe DNA test fáwọn ọmọ yẹn. Èmi máa follow ẹ̀ up. Ẹ jọ̀wọ́ torí Ọlọ́run, a fẹ́ mọ ibi tó fẹ́ wó sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ àpótí ẹ̀rí yẹn fagilé. Mo rí pé ti tender apology, mo ti wo fídíò méjì. A ní kó lè ó sáúsá kójú tọwọ́ ẹ̀ lè ó jùlẹ̀, kí la tún fẹ́ kó lè ó ṣe? Mo kí yín, ṣùgbọ́n ẹ jọ̀wọ́ torí Ọlọ́run, nǹkan yóò ní bàjẹ́, ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ̀yin kérúbù Séráfù tẹ̀ wá ṣubú ara yín, ẹ̀yin alápòtí ẹ̀rí míì tẹ́ni tí wọ́n dáa ju tiyín lọ, ẹ jẹ́ á ṣọ́ra sí i. Ẹ̀yin tẹ̀ tiẹ̀ wá alápòtí ẹ̀rí bíi tèmi tá à ń fẹnu jàǹbá ara wa, kí ló fẹ́ gbà nù ṣubú ọmọnìkejì rẹ? Mi ò mọ bàbá yẹn rí, mi ò lápòtí ẹ̀rí, ṣùgbọ́n ọmọ aláṣọ funfun ni mí. Mi ò sí nílé, ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀ bá ṣe ń jù sí mi lọ́tún lọ́sì, á dàbí ẹni wípé mo gọ sábẹ́ ìka kan. Ẹ jẹ́ ká ṣọ́ra, a ò ní ṣubú dẹrù ayọ̀nù. Ìṣòro kéré ó tóbi kò ní dé bá wa, kò sẹ́ni tí kì í kàn o. Gbẹnu sí máìkì lágídígbò lọ́dún Oríyọmí, tó bá sì ń jẹ́ sí rere, no problem. Tó bá jẹ́ búburú, kò sẹ́ni tó gbàdúrà rẹ̀, búburú ò ní ṣubú lù wá. Tí tàtún máa fi pàdé, ẹ lọ wà lálàáfíà. Ẹ jẹ́ kájọ máa follow ẹ̀ up. Tí èmi fi ń like Oríyọmí, ó ní gbogbo àwọn iṣẹ́ òkùnkùn, iṣẹ́ burúkú tí àwọn èèyàn ń ṣe tó dẹ̀ ń tẹ̀lé láìsí ọlọ́pàá, láìsí adájọ́ tó ń gbìyànjú ẹ̀. Ṣùgbọ́n díẹ̀díẹ̀ lórí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, ojú táyé fi ń wò wá láti gba ayé Muyideen àtàgbàlá Gabriel, ó ti ń dàbí ẹni pé à ń fì sí apá kan o. Nínú gbólóhùn wípé só yẹ kí Muyideen lọ jọ́sìn níbẹ̀ ni kinní kan. Mo gbọ́ voice note yẹn, mi ò gbọ́ kí n tó wá sọ́dọ̀ yín, ṣùgbọ́n mo padà gbọ́. Ṣùgbọ́n a ò ní fẹ́ kó bàjẹ́, onílùú kì í fẹ́ kó tú o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò ní torí pé mo jí ọmọ Ìbàdàn, program yín wà nìbàdàn, kó jẹ́ wo tẹ́ ẹ bá ṣe tó bá kù díẹ̀ káàtó kí wọ́n á wà in support. But ní paríparí, ẹ ti tender apology. Mo pè yín sákìyèsí ni, àti gbogbo ẹ̀yin kérúbù àti Séráfù tẹ́ ń wá ṣubú ara yín, ẹ lọ ṣọ́ra, yóò dára fún wa o. Orúkọ mi ò yí padà, Most Reverend Dr. S. Oyelami Takuti Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń follow Takuti Jésù TV, á dára fún yín. Nígbà tí n bá tún padà délé, àwọn ètò tó bá kàn á jẹ́ kẹ́ ẹ máa gbọ́. God bless you all in the mighty name of Jesus Christ.
Fídíò náà ni ẹsẹ̀ wò tán yẹn o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ rí wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ń bẹ̀ yẹn. Èmi ò fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé ẹ̀yin lẹ́lẹ́tò yìí, ẹ̀yin la fẹ́ kẹ́ ẹ máa bá wa sọ̀rọ̀ lórí ohun tẹ́ ẹ bá rí. Ẹ ti rí bó ṣe lọ, ẹ̀yin náà ti rí bó ṣe lọ, ẹ ti rí bó ṣe lọ. Ẹ bá wa sọ̀rọ̀ sí abẹ́ fídíò yìí, ẹ̀yin olólùfẹ́ mi, kí gbogbo àwọn èèyàn tó bá rí fídíò yìí kán lè rí ọkàn yín, kán lè mú nǹkan tí ẹ̀yin náà sọ lórí fídíò tí ẹ wò yìí. Ẹ ṣé púpọ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa. Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa máa share àwọn ètò wa, ẹ bá wa subscribe, ẹ bá wa love, Ẹ bá wa share. Ọba mi Èdùmàrè abá mi dúró tì yín o. Gbogbo ọwọ́ tẹ fi subscribe sórí ìkànnì Àrólé Bàbá 1010 TV TV1 yìí, ẹ ní fi gbọ́mọ sí lágbára Elédùmarè. Ẹ gbogbo ọwọ́ tẹ fi share, ẹ ní fi gbọ́mọ sí o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Ó dàbọ̀. Happy Sunday. Thank you, bye bye, love you all, thanks.